Ẹ jẹ́ kí agbórúkọ Ọlọ́run ọba tóbi. Àwọn ọkùnrin nìkan ni mò ń gbọ́ ohùn wọn. Ẹ jẹ́ kí agbórúkọ Ọlọ́run ọba tóbi. Mo kí àwọn àfáà wa tí wọ́n wà lórí ìjókòó. Asalaamu alaikum. Wa alaikum assalam wa rahmatullahi. Torí àwọn àfáà wa. Tàbẹ́lú bí mi fi àzárí náà àzárí mi kádìrí wàkàtí kí òrùn àná òrùn ní. Òjò tó rọ̀ lọ́dọ̀ wa ń jẹ̀bù òjò ní. A tún wá ń ṣe bíbá ẹ̀ lónìí. A ṣe é ṣe fún wa lórúkọ Ọlọ́run ọba tó pọ̀ nípa àtàgbára. Mo fẹ́ fi àkókò yìí kí Alhaji Seriki Ọlọ́pọlọ, happy birthday to you, long life and prosperity. Lónìí, mọ̀kọ́ tá a gbé wá sẹ́yìn bùtì torí pé àwẹ̀ wà ta ni. Ṣọpẹ́. Mo kí Alhaja Sekinat Mide Martins. Alhaja Sekinat Mide Martins. Ìyá ìjọ wa nìyẹn, kọ́lọ́ kó bá wa lọ́ra ẹ̀mí wọn. Láńtà àwẹ̀ yìí náà, a tún níbi tá a tún padà lọ. Ìdúró ní àwọn àpàdé sí. Mo kí wa lẹ́yìn kan sí, kò sí bá a ṣe máa wà bí náà tí a ní rẹ́rìn tí a ní kọ́mẹ́ǹdì ara wa.
Àwọn èèyàn nífẹ̀ẹ́ Ọlọ́run bí o. Ìzámọ́ ṣítà fi dára ẹni tẹ́síát fàkásìr bí sọ̀lá àti àlá Muhammad. Wọ́n ní tí a bá ń forí ilé ayé yìí tí sì ń fẹ́ tọ̀run àfi kó yóò ń bọ́ àná Muhammad. A dúpẹ́ fún Ọlọ́run tó jẹ́ kí a ní àǹfààní láti wà ń bíbá lọ́jọ́ tòní. Láyọ̀ tá a fi lé sí, láyọ̀ náà la máa bá lé. Ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbọ́ lẹ́nu àwọn bàbá wa tí wọ́n wà lórí ìjókòó á wúlò lára wa. Tí wọ́n ń bọ̀, àwọn ò sí ń bí sí àwọn tí wà ń bí wọ́n ti wà ń bíbá iná nìyẹn. Ara wọn sẹ́lẹ̀ àlà Sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal lima sabaqna síbìlẹ̀ akíbìlẹ̀ akọ̀ àhádìí la siratika al-mustaqima. اللهم كدا اللي عظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Next person, Bọ́dá Jẹ̀bú, ẹ máa bọ̀. Àwa tí ń ṣe lọ́ngà tẹ́ ń sí òdúró. Ẹ jọ̀ọ́, ẹni tó ní àwọn mọ́tò tó wà lẹ́yìn Benz white yìí àti ẹ.
Ànájọ bàbá onífá ẹ ahẹ́ aleluya o sóun lóde rí wo ya méjèèjì lọ papọ̀ má bínú ẹ̀jẹ̀. Ẹ ó kí ẹ̀yin bàbá wa, wọn kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ kú àdúró tí wa gbogbo wa. Mo dẹ̀ kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi tí àwa ṣe nǹkan náà, àwa là ń ṣe nǹkan. So mo kí yín pé ẹ ṣì ẹ kú àdúró tí wa. Thank you, sir. Ọlọ́run adẹ́mi yín sísà. Ah, sì yé. Ah.
Ẹ nà ó, wàá kàn gbé wọ kúrò.
Okay. Òtúrá méjì ọ̀la ó ní láwú láfíà láwú adé afágbà àmàlẹ́ àgbẹ̀ òbẹ̀lẹ̀kẹ̀ èké ilé wọn ò fẹ́ kí ló rójú kàdúgbò ò fẹ́ kádùúgbò òtòrò àṣìní ò fẹ́ ká rò ká sọ̀ tó pẹ́ títí orí ẹni ní í ṣe ni àwọn wá sí fáfọ́rùn mìlà lọ́jọ́ wọn fẹ́ sórí rẹ̀ tètè ọ̀run mìlà sí odò lódùmarè lọ́lọ́dùmarè ní láìlá ìlà láò ẹ lè sórí mi tètè Èdùmàrè ló sórí ọ̀rọ̀ tí mo mú wálé ayé ẹnu àrọ̀ la fi ń pààrọ̀.
Ajá Rukayat. Ajá.